Wants me to warn the federal government of Nigeria that it should not make any such attempt to kill any Yoruba sons and daughters. We are not Fulani terrorists that is invading the military barracks, that is killing and kidnapping as many Nigerians, including the Yorubas. Chief Sunday Adeyemo would like to tell the international community to continue to monitor exactly what is on the ground, because the federal government is pushing more than what it can chew. Again, the Nigerian army that is giving STEM order that anyone within the Yoruba territory should be killed. We are not the terrorists that always take weapons from the military. There is a lot of evidence that we have from the invasion of the military barracks to so many checkpoints that they now known those in the military camouflage, taking away innocent Nigerians that are traveling within Nigeria. The Yorubas are not the such that does so. Chief Sunday Adeyemo would now like me to tell those within the Yoruba land from our father, the Ooni of Ife, Ojaja II, and likewise the Oba of Lagos, the Awujale of Ijebuland, and all the kings within the Yoruba to warn the federal government very well that what they've done July 1st last year for trying to eliminate him, such would bring more trouble ahead should the federal government military go after innocent Yorubas within the Yoruba territory. Like I said in the last broadcast, we will continue to put on our outfit anytime, any day within the Yoruba territory, from Lagos up to Kogi to Kwara to Osun to Ondo State. Chief Sunday Adeyemo tonight is also issuing back a warning to the military hierarchy in the Federal Republic of Nigeria that there would not be any room should anybody be killed. If they want to kill anyone, they should go into the Sambisa forest. They should go into all our forests where we have a lot of terrorists that are kidnapping on a daily basis and taking heavy ransom. Chief Sunday Adeyemo would like to assure every sons and daughters of Yorubas that until the super rally that will be called anytime soon before the end of this year, we will continue to monitor. We will continue to move within the Yoruba land without any worried or scared from the Nigerian military. And until then, no Yorubas will be threatened by the federal government. Again, Chief Sunday Adeyemo is giving this advance warning that should we get to find any information within the Yoruba territory that anyone has already been killed by the military, then the military should expect a heavy consequence for such. Chief Sunday Adeyemo says he does not joke with any Yoruba sons and daughters, and is now telling the Vice President Yemi Osinbajo that what took place in his house, that he has actually not forgotten, where two innocent Yorubas were killed. We are talking about his brother, Likewise, his own uncle, Alhaji Fatai, and his business colleague, Alhaji Adisa Adogan, both were eventually killed in his own house on the 1st of July by the same Nigerian military. Chief Sunday Adeyemo would like to tell the Vice President, Yemi Osinbajo, that should he at any time, I'm talking about Chief Sunday Igboho, hear that any Yorubas have been killed by military, then there will be consequence for that. Fáǹfààní gbogbo àwọn tí wọ́n ti ń gbọ́ wa, bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho ló ní kí n ṣàlàyé fún gbogbo àwọn ọba wa pé kí wọ́n má wo n tí ó ń bọ̀, nítorí pé ìjà táwọn ń jà, ìjà òmìnira Yorùbá fáǹfààní gbogbo wa ni. Àmọ́ àwọn ò ní lajú àwọn sílẹ̀ kí tàlìbọ́ kò wọ́, kó di pé àwọn ìjọba Nàìjíríà wọ́n máa kó sójà síta tí wàá máa pa àwọn ọmọ Yorùbá. Wọ́n ní kí n sọ fún gbogbo àwọn ọba wa pé kó jọ̀ọ́, kó sọ fún àwọn tó ń pera wọn ní Nàìjíríà military pé kó má dán wò, pé kó má dán wò, àwọn ń bẹ̀ wọ́n ni. Wọ́n ní kí n sọ fún bàbá wa Ọọ̀ni of Ifẹ̀, Ọ̀jájá the Second. Bẹ́ẹ̀ ló ní kí n sọ fún gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá. Wọ́n ní kí n sọ fún bàbá wa Professor Wọlé Ṣóyínká. Wọ́n ní kí n sọ fún bàbá wa Ayọ̀ Adébánjọ. Wọ́n ní pẹ̀lú gbogbo àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá pé àwọn ò dákẹ́ o, àwọn ò dẹ̀ kúrò níbi tí àwọn wà, nítorí pé òmìnira Yorùbá táwọn ń jà fún náà làwọn dúró lé lórí. So tí sójà bá pa ọmọ Yorùbá kan, tí àwọn bá ti gbọ́, á jẹ́ pé wàhálà tí wọ́n ń dúró dè tẹ́lẹ̀ ó tètè máa yá ni. Wọ́n ní kí n sọ fún gbogbo ọmọ Yorùbá pé àwọn ń bọ̀, ó kù díẹ̀, super rally tí à ń retí, àwọn fúnrara àwọn ń bọ̀ nílé láìpẹ́ láì jìnnà. Àmọ́ kó tó tó gbà yẹn, wọ́n ní ẹ̀rù ò gbọ́dọ̀ bá gbogbo ọmọ Yorùbá pátá tó ń bẹ nílẹ̀ Yorùbá, nítorí pé a ní right sí ẹ̀tọ́ ìta ń jà fún. Wọ́n ní ẹ̀tọ́ wa là ń jà fún, gẹ́gẹ́ bí a ti ṣe sọ fún gbogbo wa tẹ́lẹ̀ pé ẹ̀tọ́ tá ń jà fún in tó wà nínú ìwé tí United Nations sọ nínú Article 3, the right to self-determination. Wọ́n ní kí n sọ fún gbogbo ẹ̀yin ọmọ Yorùbá àtẹ̀yin òbí pé kẹ́ má bẹ̀rù nígbà tírú àtẹ̀jíṣẹ́ tí àwọn pépà kọ síta yìí pé sójà á máa pa gbogbo ọmọ Yorùbá. Wọ́n ní àwọ̀ kì í ṣe ọ̀daràn, àdẹ́ kì í ṣe olè. Àwọn ọmọ Yorùbá tó ń jáde kọ́ lọ́ gba ìbọn lọ́wọ́ sójà. Wọ́n ní kò kì í ṣèní ní sójà tí ń fi ìbọn tó fi ń gba owó lọ́wọ́ àwọn ọ̀daràn nínú Nàìjíríà. Wọ́n ní kò kì í ṣèní ní sójà tí ń fi ìbọn tó fi lọ́ ń pa èèyàn, tó ń parọ́ mọ́ aráàlú. Wọn ló ṣe wá jẹ́ pé àwa ọmọ Yorùbá tá à ń campaign látijọ́ tí gbogbo àwọn ọmọ Yorùbá ti ń jáde, àwọn ti sọ fún gbogbo ọmọ Yorùbá pé kò sẹ́nì kankan tó gbọdọ̀ attack sójà, tó gbọdọ̀ attack ọlọ́pàá. Àmọ́ sójà ṣe wá ń parọ́ pé àwa là ń lọ́ ìbọn gbà lọ́wọ́ sójà nígbà tí wọ́n jáde ní ojú rẹ̀ ní Sango ní ọ̀sẹ̀ tó kọjá. Bàbá wa Chief Sunday Adéyẹmọ ní kí n sọ fún gbogbo yín pé kẹ́ máa báṣẹ́ lọ, nítorí pé òun gan fẹ́ tó dé láìpẹ́ láì jìnnà. Inú ọdún yìí ni wọ́n ní kò ní dọdún tó ń bọ̀. Òmìnira Yorùbá tí gbogbo wa ń bẹ̀ fún wọn nínú ọdún yìí ni, kò ń ṣọdún tó ń bọ̀. Wọ́n ní gbogbo ẹ̀yin tẹ̀lẹ̀ sí ń sọ pé rally ò ní wáyé, wọ́n ní kẹ́ lọ kó yẹ̀pẹ̀ jẹ, nítorí pé rally yẹn gan fún rẹ̀, àwọn làwọn máa lead ẹ̀ lágbára Elédùmarè. Orúkọ mi ni Ọláyọmí Kóìkì, ìyẹn agbẹnusọ fún bàbá wa Chief Sunday Adéyẹmọ Ìgbòho. Wọ́n ní kí n rọ gbogbo àwọn ọba wa pé àwọn ń bẹ̀ wọ́n ni, àwọn ń rọ̀ wọ́n ni pé kọ́ má lajú sílẹ̀ tó di pé sójà máa pa ọmọ Yorùbá ní orílẹ̀ Yorùbá.
Wọ́n ní tí ó bá dé ọ̀dọ̀ àwọn èyí tí àwọn sì ń ṣe sùúrù díẹ̀ kó tó di pé super rally máa wáyé, á jẹ́ pé sùúrù yẹn kò ní wáyé mọ́. Wọ́n ní gbogbo ẹni tó ní super rally ò ní wáyé nínú ọdún yìí, wọ́n ní kí n tún fi tẹ̀ sí létí pé nínú ọdún yìí náà ni super rally yẹn a máa lọ agogo ẹ̀ láìpẹ́, kí gbogbo ọmọ Yorùbá máa lọ múra, nítorí pé kò ní jẹ́ ẹjọ́ kan, kò ní jẹ́ ẹjọ́ méjì tá fi máa béèrè fẹ́tọ̀ wa níta títí tí a fi máa gba òmìnira ilẹ̀ Yorùbá, òmìnira tá à ń fẹ́. Wọ́n ní nǹkan ṣe tí a máa lọ máa bẹ̀yàn kankan fún òmìnira tá à ń fẹ́, àwa fúnra wa la máa gbà fúnra wa. Àníri jù báyìí lọ, èyí tí wọ́n ní kí n kéde síta fún gbogbo ọmọ Yorùbá nìyẹn.
Thank you for watching. If you're new to this channel, consider subscribing so you won't miss out any of our latest video.
My name is Aki Anabi. I'm a video director and TV producer of Akomolowe on African Magic. Keep watching Drive TV.
Olólùfẹ́ Drive TV àti gbogbo ẹ̀yin tí Fẹ́mi Sola, ẹ máa wo Drive TV. Keep watching Drive TV.
My name is Wole Agba. Taking this time out to tell you all that you keep watching Drive TV. Wọ́n drive ẹ wọnú ògo ẹ, wọ́n drive ẹ wọ fulfilment, wọ́n drive ẹ wọ ibi tó o bá ń lọ. Ó ní iṣẹ́ rìn, ibi ni kò máa wò Drive TV. Thank you. Kí ló wí?
Drive TV, driving you round the world.